Àti ọ̀rọ̀ Ọlọ́run tó ga jùlọ tó sọ pé, ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, a ṣe àwẹ̀ náà ní ọ̀ranyàn fún yín gẹ́gẹ́ bí a ti ṣe ní ọ̀ranyàn fún àwọn tó ṣíwájú yín, nítorí kí ẹ lè bẹ̀rù Ọlọ́run. Ìtumọ̀ àyá Kùránì yìí ni pé, kíyèsí àwọn tí Ọlọ́run bá ké sí àti àwọn tí Ọlọ́run tó ga jùlọ pàṣẹ àwẹ̀ Ramadan fún nínú àyá yìí jẹ́ àwọn Mùsùlùmí onígbàgbọ́ òdodo. Èyí túmọ̀ sí pé àwẹ̀ Ramadan kò kan àwọn ẹlòmíràn bí àwọn ẹlẹ́sìn mìíràn, àwọn Yẹ̀húdí àti àwọn ọ̀ṣẹbọ. Nítorí náà, bí ẹni tí kìí ṣe Mùsùlùmí onígbàgbọ́ òdodo bá gba àwẹ̀ Ramadan, ó fi ebi pa ara rẹ̀, ó sì fi òǹgbẹ gbẹ ara rẹ̀ lásán ni. Kò ní ládàá kankan ní ọ̀dọ̀ Ọlọ́run ọba ẹlẹ́san. Bákan náà, bí ọ̀rọ̀ àwọn tí àdádálẹ̀ ọwọ́ wọn ti sọ di kèfèrí ọ̀ṣẹbọ ṣe rí, àwọn wọ̀nyí ni wọ́n ń pe ara wọn ní Mùsùlùmí, àmọ́ tó jẹ́ pé kálímọ́tù ṣàhádà wọn ti bàjẹ́ pátápátá, wọn kò sì ronúpìwàdà. Àpẹẹrẹ àwọn wọ̀nyí ni àwọn ìjọ ẹlẹ́yàmẹ̀yà, àwọn babaláwo àáfà, àwọn àáfà oníjàlábí, ìyẹn àwọn àáfà tó ń woṣẹ́, àti èyíkéyìí ìjọ tí aṣíwájú wọn ti sọra rẹ̀ di ẹni tí Ọlọ́run ń bá sọ̀rọ̀.